Ìrìn àjò mi jẹ́ kí n mọ̀ wípé a tún máa fún yàn láǹfààní láti mọ àwọn èèyàn míì tuntun, tí wọ́n sì gbọ́ àgbọ́yé téèyàn gbé lọ́wọ́, tí wọ́n sì kún yàn lọ́wọ́ lórí ìrànlọ́wọ́ àwọn èèyàn rẹ̀. Ẹ̀yin downtrodden people, ẹ̀yin èèyàn mi ní kọ̀rọ̀kọ́ndú, ẹ̀yin lọ́lọ́run rán mi sí o, ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà àti ní gbogbo ibi tẹ́ ẹ bá ti mọ̀ wípé à ń bẹ, Ọlọ́run sì rán wa sáwọn èèyàn kan tẹ́ ẹ sì rò pé ẹ nílò wa. A ti lọ, a ti dé o. A ti lọ, a ti padà dé. Kódékódé là á tàkòtó. Bí mo bá lọ, máa dé o. Bí mo bá lọ, máa dé. Oríyọmí, kódékódé, kódékódé là á tàkòtó. Bí mo bá lọ, máa dé. A ti lọ, a ti dé, a ti padà dé. Ààyè àgbò ní tá à ń jẹ́ ká tó lọ. Ààyè àgbò kúrò nínú iṣẹ́ tá a gbé lé wa lọ́wọ́ ká máa jẹ́. Ọlọ́run ò rán wa sí olówó, ó rán wa sólówó láti gbà tọwọ́ rẹ̀ fáwọn tí ò ní ni, ní ọ̀nà tí ó gbà tẹ́ lọ́rùn, tínú rẹ̀ ó dùn, tí ó fi rán wa pé bá ń fẹ́ tí ò ní. Ọlọ́run ò rán wa sí àwọn tó wà nípò, ó rán wa sí àwọn tó wà nípò láti rán wọn létí kí wọ́n rántí àwọn tí wọ́n gbé wọn sípò, kí wọ́n lè ṣẹ̀tọ́ wọn fún wọn. Ó sì rán wa létí ẹni tó rí jẹ tó ṣẹ́kù wípé àwọn kan bẹ tí wọn ò rí jẹ tí wọn débi pé yóò ṣẹ́kù, kọ́ mọ́ bá da èyí tó ṣẹ́kù yẹn nù sáàkìtàn, kó lè bá a fún wọn. Síbẹ̀ náà, àti rí lára àwọn tí à ń sọ wípé wọ́n jẹ́ àwọn tí Ọlọ́run rán wa sí, tí wọ́n jẹ́ downtrodden people, kò là kò ságbé, àwọn èèyàn ẹsẹ̀ kùkú, àwọn tá a mọ̀ sí mẹ̀kúnnù, àwọn tí ò láǹfààní láti dé corridor of power, àwọn tí wọ́n jẹ́ pé bí wọ́n kékéké, bí wọ́n yányányán, ìjọba ò lè gbọ́gbé wọn àfi kí wọ́n rẹ̀ tí ọba wọn gbé igbe wọn sókè sétí ìjọba. Nínú àwọn tá à ń sọ yìí náà, ǹjẹ́ ẹ mọ̀ pé oníjìbìtì wà nínú wọn? Oníjìbìtì wà nínú wọn. Ẹlòmíì á bí mọ́ jìbìtì, á dá a mọ́ jìbìtì ni, bóyá omi ara rẹ̀ ni o. Ẹ̀gbẹ́gbà tí wọ́n bá bíyàn kalẹ̀, tí wọ́n bá nígbà tí wọ́n dífá rẹ̀ o, ìfá kọ́mọ jalè ni wọ́n dá o, level tó bá wà ní ó fi máa jalè. Ògúndábèdé olórí olè, nígbà ọba jẹ́ Ògúndábèdé olórí olè, ṣùgbọ́n tó yẹ pé àwùjọ àwọn tó wà, àwùjọ àwọn mẹ̀kúnnù tí ò ní nǹkan kan ni, èyí tí wọ́n bá ní náà lọ́sàájì, level olè tiẹ̀ nu. Bí tiẹ̀ ṣe wá wà applicable sí level tó wà yẹ, iná ló wà applicable sí ẹni tó ti dókè, tó ti ní gbogbo nǹkan téèyàn máa ń ní láyé, ṣùgbọ́n tí tó ń jalè. Ifá olè tí wọ́n dá fún un. Àwọn kan sì wà tó yẹ pé gbogbo connection tí wọ́n ní láyé yìí láti fi jalè ni. Ààrẹ tó kàwé torí kó lè bá a jalè. Yes, ó kàwé tiẹ̀, bó ṣe múra síwèé yẹn tó, ó fẹ́ fi jalè ló fi ń kà á. Òun ò yíwèé yí, tó ń bá dípò kan dé báyìí, òun ò make ẹ̀ báyìí, òun ò ṣe báyìí, gbogbo wọn kí ó make ẹ̀. Ẹlòmíì ò ní rólè ń jà tí wọ́n mú, ẹlòmíì ò sì rí jà, ẹlòmíì ò sì lẹ́mìí kọ́ jalè tẹ́lẹ̀, ó bó lérìn lóye dólè. Ẹlòmíì ó kọ́ṣẹ́ torí kó lè bá a jalè ni. Ààrẹ ni tó jẹ́ wípé ó lọ sí pastor school, kí ni wọ́n máa pè àwọn school yẹn náà? Ẹ rán mi létí àwọn school tí wọ́n máa lọ tí wọ́n fi máa di pastor ọ̀hún. Ooo, ó lóko tí wọ́n máa pè é, John Kasali ọ̀mọ́mọ́. Ah, ooo, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ rán mi létí ọjẹ́. John Kasali ti gbàgbé school tí wọ́n ti máa kọ́ ń pa kí wọ́n di pastor. Mo dẹ̀ mọ́ o tó wà ní UI báyìí lẹ́gbẹ̀ẹ́ Emmanuel seminary kankan. Ẹ ṣeun.
Theological seminary.
Ẹ ọ lọ seminary school nítorí kó lè bá a jalè ni. Ẹni tí ọkọ̀ ní seminary ohun ọ̀ràn pé kó lọ jalè, ṣùgbọ́n yóò máa wò pé ókè, gbogbo ẹ̀kọ́ tí wọ́n bá kọ́ àwọn bì, báwo ló ṣe máa apply tí wọ́n bá jáde, tó wọ́n di wọ̀sọ́ pastor, tó yẹ pé òun fi máa gbowó tí wọ́n bá ń kọ́ wọn bí wọ́n ṣe preach, bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀. Èyí tí ó wà important sí jù, tí ó tẹ́ lọ́rùn jù, ó ní ibi ìdámẹ́wàá nǹkan kan, ibi tó wó ti máa wọlé òun ni ó wò, tí ó wò ideology tí ó fi máa gbé kalẹ̀, tí ó sì fi máa gba owó lọ́wọ́ àwọn èèyàn torí tó fi lọ kọ́ nu. So nítorí kó wọn lè jalè ló fi lọ kọ́. Ààrẹ tó kọ́ fá àbí tó lọ kọ́ oògùn kankan tó jẹ́ pé kó lè máa fi àwọn èèyàn lè mọ̀ ló fi lọ kọ́. Ó wà bẹ́ẹ̀ náà.
Alẹ́ tó bá mú ògùn arẹmọ, yóò mú ògùn akọmọ. Ó ní àfọ̀ṣẹ, ó ti sin gbogbo bíi yóò tọ́ láni iye báyìí ni. Tẹ́ bá sì lọ ọ̀dọ̀ rẹ̀, tẹ́ ẹ̀ bá kówó fún, tẹ́ lẹ́gbàá bòmíì lọ, ẹ ní sinmi àfìgbà tẹ́ padà dọ́dọ̀ rẹ̀, tẹ́ lọ rí kówó yẹn fún. Ó wà bẹ́ẹ̀. Ó wà nú ẹ̀ tó lọ lé kéwú kó lè bá a jalè. Bẹ́ẹ̀ ni, gbogbo bí wọ́n ṣe kọ́ ní kéwú tí wọ́n kọ́ gbogbo ẹ̀ ń tọ́ka òun tiẹ̀ kò ju pé kí ní àṣírí, àṣírí, àṣírí jálàbí, àṣírí onísàwákì. Kìí ṣàṣírí gidi o, ṣùgbọ́n àṣírí tí e jẹ́ kí ó fi máa gbowó lọ́wọ́ àwọn èèyàn tí èèyàn wọ́n lè mọ̀. Ṣẹ́wádìí pé ó kárí, kò síbi tí ò sí, kò síbi tí ò sí. Torí kí làwa fi ń ṣe tiwa? Àwọn èèyàn kan wá wà láwùjọ wa lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tó jẹ́ pé wọ́n ti wá di gíran nínú olè jíjà. Ṣé wá rí kíní tí ń bẹ lọ́wọ́ mi? Kíní tí ń bẹ lọ́wọ́ mi? Ah, God bless ẹ tó invent ẹ o. God bless ẹ tó invent ẹ o. Ṣùgbọ́n ah, mo wò rere ayé, mo rí pé gbogbo tí ń bẹ láyé tó dáa ló tún ní ìdàkejì. Gbogbo tán gbé kalẹ̀, iná la fi dáná, la fi dáná oúnjẹ tí ó jiná, tá a fi máa jẹun, tá a gbádùn oúnjẹ. Ṣùgbọ́n tá a bá lo iná yẹn dáadáa, tá a lọ lò lọ́nà míì, iná ọ̀hún lè padà jóyàn, tí ó jóyàn run. Electricity tàbí ń tan tẹlifíṣàn, tàbí ń charge fóònù wa, tàbí ń ṣe nǹkan kan, táwọn gbogbo ẹ̀ tá à ń gbádùn, tó jẹ́ pé ìgbádùn ayé ni, tó jẹ́ pé àìsí electricity náà ló gbé Nàìjíríà débi ó dé yìí. Ó ṣàkóbá fún wa púpọ̀ jù. Ó lé ọ̀pọ̀lọpọ̀ lé iṣẹ́ lọ nítorí pé kò sí iná mọ̀nàmọ́ná. Bí n bá mọ̀, mo mọ̀ nípa Exide battery, mo mọ̀ nípa bóyá Michelin ni àbí Dunlop tó ń ṣe táyà gbà kan. Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ tó yẹ pé ní Nàìjíríà yìí wọ́n ti sá lọ. Bí n túmọ̀ gbogbo ẹ̀, Twitter tó di X nígbà tó fẹ́ wá Nàìjíríà, torí náà mọ̀nàmọ́ná tí ò sí ní sá lọ Ghana. Mo sì mọ àwọn àǹfààní táwọn èèyàn lè rí lára kí ó wá Nàìjíríà ń gbà yẹn. Tíjọba Nàìjíríà ní ẹ bá lẹ̀, kò yẹ kó ṣe báwọn, kò yẹ kó ṣe báwọn, iná tí ó lò dà. Àìsí iná yìí kó bá ọrọ̀ ajé Nàìjíríà débi wípé Ọlọ́run nìkan ló lè kó wa yọ níbi tí nǹkan bàjẹ́ dé, nítorí ó tún pa creativity wa. Tí wọ́n yẹ pé iná wà dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ welder tó ń ṣiṣẹ́ oríṣiríṣi yẹn tó ní ṣe pẹ̀lú iná, ẹ bá rí i pé àbá ti invent bẹ́ẹ̀dì tuntun Nàìjíríà, àbá ti invent àga tuntun, àbá ti invent oríṣiríṣi nǹkan tí wọ́n fi náà ṣe. Ṣùgbọ́n ìwọ̀n bá tá a kọ́ tà ń lò náà, àrí náà ṣe. Àwọn tó yẹ kó máa ṣe kán máa invent nǹkan gidi, wọ́n ti dán ọlọ́kadà, wọ́n ti ń gọ̀kadà káàkiri. Ọpọlọ sì ń bẹ ń bí eré ń bẹ nínú arọ ẹsẹ̀ tí ò sí ń kọ́. Òpó iná tá a wà ń sọ iná, mo sì sọ àǹfààní ẹ̀ tó. Ẹ jẹ́ wáyà iná kan rọra bó kéèyàn wá ṣe mistake kó gbá mú. Ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí iná ti gbé, tí wọ́n ti dára bẹ̀dẹ̀ rọrùn, iná ti ń ṣàǹfààní fún wa. Ṣebí iná tiẹ̀ ní omi tá à ń mú ń kọ́? Béèyàn bá tún rìn tí ọmọ rìn tó kónú odò tó jìn, omi tí ò léegun, tí ò ní nǹkan kan, á sì tún gbé èèyàn lọ. Bómi ṣe wúlò fún wa tó, wọ́n ní water is life. Béèyàn bá ṣe lo nǹkan, ṣebí inú omi lẹja ń gbé títí ń ṣayé. Séèyàn wá lè jẹ ẹja láì jẹ́ kó tún padà sínú omi? Nígbà bá mú kúrò nínú omi, wọ́n wàá gbé sínú omi míì, wọ́n dáná sí lábẹ́. Iná tí wọ́n bá dá sí lábẹ́ yẹn yóò wá padà sí ẹja jiná. Omi kọ́ ló sí ẹja jiná. External applications tá a fún omi tó ń jẹ́ ọ̀tá omi gangan, tómi dẹ̀ jẹ́ ọ̀tá rẹ̀, ó ní iná tá a dá sí omi lábẹ́, tá a wá ju ẹja sínú rẹ̀, tó wá padà sẹ́ja jiná. Kí wá ní iná tí wọ́n ń dá sí àwùjọ wa, àwọn nǹkan tó yẹ kó jẹ́ nǹkan ìdẹ̀rùn, ṣùgbọ́n tán padà sọ di ìnira fún wa lórí ẹ̀rọ alágbèéká tá a mọ̀ sí gàásìmílétí, tẹlifóònù, handset, irúkirú irú yìí tí ìbá jẹ́ sọmọ pé wọ́n ti pèèyàn parí lórí fóònù. Ọ̀gbọ́rí tó o bá gbọ́, lọ gbọ́ báyìí. Wọ́n ti pèèyàn báyìí rí tó gbé fóònù sétí, tó sì gbabẹ̀ lọ bọ́ lọ́wọ́. Wọ́n ti pèèyàn báyìí pé ó yá, jáde ńlé bí mo ti ń pè é, ó yá, máa lọ, máa lọ bí báyìí. Ó sì jáde ńlé, níbi ó sì lọ, ibẹ̀ ni wọ́n ti pa. Wọ́n ti pèèyàn rí pé wọ́n fẹ́ gbéṣẹ́ fún un, tó sì jáde lọ bí tí wọ́n ti lọ gbéṣẹ́ fún un, tó sì padà dé ẹni àkọlẹ̀bò. Ẹ gbọ́, Nígbà wọn padà máa wò pé ta ló gbéṣẹ́ fún wọn, ò mọ nọ́mbà tó pè wọn, rí nọ́mbà yẹn trace, wọn ò mẹ́ni tí í ṣe. Wọ́n ti pè yẹn báyìí rí tó gbé fóònù tí wọ́n ní ẹ̀yìn lágbájá báyìí ní sọ̀rọ̀ o, ẹ̀yìn ọ̀rọ̀ owó báyìí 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 báyìí, ẹ̀yìn ẹ tètè lọ deposit owó yẹn o, kíní kan o. Owó tí ó jẹ́ pé ó ń bá èèyàn sọ̀rọ̀ owó lóòótọ́, ṣùgbọ́n tó ní ó deposit owó, ẹ tí send account number sí mi, ó send the wrong account number tí kì í ṣe tẹ̀tọ́ yọ deposit owó fún, owó padà wọgbó, kò sí bọ́n ṣe fẹ́ trace ẹ̀. Àdìsá ti ń pè èèyàn tó ní Sọ̀lá ní pè èèyàn tó padà di ọ̀ràn sọ́rùn Àdìsá nígbà tí ìpè tó gbé tó di wàhálà tó jẹ́ pé wọ́n gbà ni. Ẹ ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pè èèyàn, hello, àbó wa níṣẹ́, ìyàwó ń gbà tọmọ wà dáadáa wà dáadáa, ẹ ò lè guess ẹ tí ń sọ̀rọ̀ yìí. Mi ò guess mi tí ẹ̀gbọ́n rẹ tó wà l'Amẹ́ríkà ọ̀ràn tí mọ́ tó ṣe kinní tó ṣe kinní ẹ̀ gẹ̀ẹ́tẹ̀ sára bí lọ ra credit card tí ń lọ oríṣiríṣi nǹkan, oríṣiríṣi àrà ni wọ́n fi fóònù dá. Àwa padà observe pé tí wọ́n bá gbá èèyàn 10 lónìí ní Nàìjíríà, àbí wọ́n tan èèyàn 10 pa, àbí wọ́n han èèyàn 10 lè mọ̀ lónìí, inú èèyàn 10 yẹn, èèyàn 7 ó kéré jù ni wọ́n lo fóònù láti ṣe ń ta aṣọ ìfún. Bóyá wọ́n gbà ni, bóyá wọ́n pa ni, bóyá wọ́n tàn fáwọn tí ó gbé lọ ni, bóyá àwọn ajínigbé ni. Fóònù ó kó ipa 7 ó kéré jù nínú èèyàn 10 tó jìn sọ́fìn yẹn. Kí la wá ṣe? Kí la fẹ́ ṣe? Ní ọ̀sẹ̀ tí a fẹ́ kó sí lágbára Ọlọ́run, mo ní nǹkan kan tí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ sọ pé ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun ṣẹ́gun, ó ti jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Ẹ má worry, ẹ calm down. Ẹ ṣe kí ni? Ẹ calm down.